Ó ṣẹlẹ̀ lórí ipò Aláàfin Ọ̀yọ́, EFCC ránṣẹ́ pé àwọn Ọ̀yọ́mẹ́sì. Nǹkan mí-ín ti fẹ́ẹ́ wọ ọ̀rọ̀ ètò fífi ọba tuntun jẹ nílùú Ọ̀yọ́ báyìí pẹ̀lú bí àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu, jìbìtì lílù àti pípa owó ìlú ní pọ́npọ́, Economic and Financial Crimes Commission (EFCC) ti ṣe kọ̀wé sí àwọn Ọ̀yọ́mẹ́sì, ìgbìmọ̀ alákòóso Aláàfin Ọ̀yọ́ tí wọ́n tún jẹ́ afọbajẹ ìlú náà. Aláròye gbọ́ pé lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2023 yìí ní EFCC fi ìwé ránṣẹ́ sí àwọn èèyàn náà tí wọ́n ní kí wọ́n wáá ṣàlàyé owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn ọmọ òye tó ń dupò Aláàfin. Ẹnìkan tó mọ ohun tó ń lọ nípa ọ̀rọ̀ yìí ṣàlàyé fàkọ̀ròyìn wa pé gbogbo Ọ̀yọ́mèsì pátá làjọ EFCC fìwé pè láti bẹ̀rẹ̀ sí wí tẹnu wọn, ṣùgbọ́n Báṣọ̀run àti Lágúnná lọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀n jùlọ nínú wọn. Ó ní bí wọ́n ṣe gba lẹ́tà yẹn ni ìdààmú ti bá gbogbo wọn. Wọ́n wá sáré pera wọn jọ, wọ́n lọ ṣèpàdé pẹ̀lú ọmọọba Ajíbọ́lá Àfọ̀njá, ìyẹn mínísítà fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí nígbà kan rí. Àwọn kan nínú wọn ti jẹ́wọ́ fúnjọba pé lóòótọ́ làwọn gbowó, wọ́n sì ti dá owó ọ̀hún padà fúnjọba. Nínú ìpàdé tí wọ́n ṣe lọ́dọ̀ Ajíbọ́lá Àfọ̀njá ni wọ́n ti dọ̀bálẹ̀ bẹ bàbá yẹn. Wọ́n ní àwọn gbà pé àwọn ti ṣe àṣìṣe, àwọn sì fẹ́ kó bá wọn bẹ gómìnà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọ̀la ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ la gbọ́ pé EFCC ń retí àwọn Ọ̀yọ́mèsì lọ́fíìsì wọn, ṣùgbọ́n àwọn èèyàn náà ń ṣakitiyan láti mórí bọ́ nínú ìwádìí àjọ tó ń gbógun ti màgòmágó owó àti ìwà ìbàjẹ́ ọ̀hún. Nínú ìpàdé táwọn afọbajẹ Ọ̀yọ́ ṣe pẹ̀lú ọmọọba Àfọ̀njá ni wọ́n ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti lọ́ọ́ ṣèpàdé pẹ̀lú ìjọba kí wọ́n sì bẹ gómìnà Ṣèyí Mákindé láti bá wọn bá àjọ EFCC sọ̀rọ̀ láti jáwọ́ nínú ìwádìí wọn tí àjọ ọ̀hún fẹ́ ṣe. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 2023 yìí ní ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ yìí yóò lọ bẹ gómìnà Ṣèyí Mákindé. Sheikh Taofeek Akeugbagold wà nínú ìgbìmọ̀ náà. Tá ò bá gbàgbé, láìpẹ́ yìí ni gómìnà Mákindé sọ̀kò ọ̀rọ̀ sáwọn Ọ̀yọ́mèsì níbi ètò kan nílùú Ìsẹ́yìn pé kí wọ́n jáwọ́ nínú gbígba owó lórí ọ̀rọ̀ oyè ọba Ọ̀yọ́ nítorí ipò Aláàfin kò sí fún títà. Àwọn Ọ̀yọ́mèsì náà wà níkàlẹ̀ níbi tí gómìnà ti sọ̀rọ̀ yìí. Wọ́n ní gómìnà mọ̀ọ́mọ̀ fi ọ̀rọ̀ gún wọn lára ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà ní Báṣọ̀run Ọ̀yọ́ tí í ṣe olórí àwọn Ọ̀yọ́mèsì àti díẹ̀ nínú àwọn ìjòyè Ọ̀yọ́ abẹ́ ẹ̀ pé àwọn oníròyìn jọ. Wọ́n ní kí àwọn oníròyìn gbé e jáde fún gbogbo ayé pé àwọn ti ṣètò láti fi Aláàfin tuntun jẹ gẹ́gẹ́ bó ṣe yẹ kí àwọn ṣe é. Gómìnà ló mọ ìdí tí kò ṣe jẹ́ kí ọba tuntun náà gorí ìtẹ́ nítorí àwọn ti fi orúkọ ẹni tó yẹ kó jọba ránṣẹ́ sí i. Mẹ́ta nínú àwọn Ọ̀yọ́mèsì, ìyẹn Báṣọ̀run, Àgbàkin àti Lágúnná, láláròyé gbìyànjú láti gbọ́ tẹnu wọn lórí ọ̀rọ̀ yìí lọ́sàn-án ọjọ́ Ajé, ṣùgbọ́n ariwo tó ń lọ lábẹ́lẹ̀ lásìkò tí akọ̀ròyìn wá pé Àgbàkin àti Lágúnná ti fi hàn pé ibi ayẹyẹ kan làwọn èèyàn náà wà. Nígbà tí akọ̀ròyìn wá pé Àgbàkin, bàbá náà ní àwọn wà níbi ètò kan lọ́wọ́. A ò láǹfààní láti rí Báṣọ̀run bá sọ̀rọ̀. Amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá náà ló gbé ìpè. Ohun tó sọ ni pé bàbá bísí gan-an, ẹ ò lè rí wọn bá sọ̀rọ̀ báyìí. Nígbà tó ń fèsì sí ìbéèrè lórí ìpè àjọ EFCC, Lágúnná sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó ní àwa ò tí ì gbọ́yùn o. Ní báyìí, gómìnà Mákindé kò faramọ́ ìlànà tí àwọn Ọ̀yọ́mèsì gbà yan ọmọ oyè tí wọ́n fi orúkọ rẹ̀ ránṣẹ́ síjọba. Ó ti wá pàṣẹ fún àwọn afọbajẹ wọ̀nyí láti tún ètò náà bẹ̀rẹ̀ látilẹ̀ kí wọ́n sì fi orúkọ ẹni tí ipò ọba bá kàn ní tòótọ́ ránṣẹ́ sóun lẹ́yìn tí wọ́n bá ṣe gbogbo ẹ̀ níbàámu pẹ̀lú ìlànà tó tọ́. Ìgbìyànjú láti fìdí ìròyìn yìí múlẹ̀ lọ́dọ̀ àjọ EFCC kò sèso rere pẹ̀lú bí akọ̀ròyìn wa ṣe pé Ọ̀gbẹ́ni Délé Oyèwálé tí í ṣe olùdarí ẹ̀ka ìròyìn fún àjọ náà, ṣùgbọ́n tí ìpè kò wọlé sójú òpó ìbánisọ̀rọ̀ ọkùnrin ọ̀hún. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.